Èèyàn, mo kí wa káàbọ̀ sí àkókò àdúrà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun náà ni a ti ń wò lókè yìí tí mo pè ní ìrànlọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ó rí ìrànlọ́wọ́. Jẹ́ ká jọ kọrin yìí. Dìde fún o bàbá, dìde fúnrànlọ́wọ́ mi o bàbá, má wò mí níran, má fi mí sílẹ̀ o. Dìde fúnrànlọ́wọ́ mi o bàbá, dìde fúnrànlọ́wọ́ mi o bàbá, dìde fúnrànlọ́wọ́ mi o bàbá, má wò mí níran, má fi mí sílẹ̀ o. Dìde fúnrànlọ́wọ́ mi o bàbá. Hallelujah. Lórúkọ Jésù, ó rí ìrànlọ́wọ́ ńlá gbà. Lónìí, ibi tí a ó máa kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó tó ibi bíi mélòó tó yẹ ká kà. Bí àkókò bá gbà wá, a ó yẹ̀ wọ́n wò. Ibi àkọ́kọ́, òun náà ni ìwé Àwọn Ọba Kejì orí 6 láti ẹsẹ̀ 26 fún àwa tí a gbọ́ Yorùbá dáadáa. Second King chapter 6 from verse 26, òun náà ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó ní bí ọba Ísírẹ́lì ti ń rìn lórí odi ìlú, obìnrin kan kígbe pé, ó ní, "Olúwa mi ọba, ràn mí lọ́wọ́." Ẹ máa gbọ́ ohun tí obìnrin yìí ń béèrè fún lọ́wọ́ ọba, òun náà ni ìrànlọ́wọ́. Ó ní ọba dáhùn pé, "Bí Olúwa kò bá ràn ọ́ lọ́wọ́, ìrànlọ́wọ́ wo ni èmi lè ṣe? Ṣé mo ní ìyẹ̀fun tàbí ọtí wáìnì ni?" Hallelujah. Kí ló bí ọ̀rọ̀ yìí? Òun náà ni wípé ìyàn mú débi wípé ó lágbára púpọ̀. Obìnrin yìí àti ọ̀rẹ́ rẹ̀, wọ́n fọwọ́sowọ́pọ̀ pé tọ̀ ẹ̀yìn káwọn ó jẹ ọmọ ara wọn níbi tí ìyàn yẹn tó burú dé. Obìnrin yìí ó fi ọmọ rẹ̀ lẹ̀, ṣùgbọ́n obìnrin kejì ń gbọ́ orí pé orí bẹ́ẹ̀, ọ̀yà mọ́mọ́ tiẹ̀, ọ̀yà gbé sá lọ. Ṣùgbọ́n nígbà tí obìnrin yìí yí ọba tó ń kọjá lọ, ó béèrè lọ́wọ́ ọba, ó ní ó kígbe pé, ó ní, "Olúwa mi ọba, ràn mí lọ́wọ́." Kí ló dé tó pariwo sí ọba fún ìrànlọ́wọ́? Èkíní, ó ti wò ó pé ènìyàn ńlá ni. Èkejì, ó wò ó pé ẹni tó nípò ni. Ẹ̀kẹta, ó wò ó pé ẹni tó ní àṣẹ ni. Ó ti rò wípé bí èèyàn bá bí irú ẹni yìí ò bá lè ràn yàn lọ́wọ́, ta ló tún kù tí ó ràn yàn lọ́wọ́? Nítorí ìdí wọ̀nyí ló jẹ́ kó ké pe ọba pé, "Ọba, ràn mí lọ́wọ́." Ṣùgbọ́n ọba fúnra rẹ̀ ó sọ̀rọ̀ kan tó sì yẹ kí gbogbo wa kíyèsí. Òun náà ni pé ńgbà tí ọba yìí ó dáhùn, ó ní, "Bí Olúwa ò bá ràn ọ́ lọ́wọ́, ìrànlọ́wọ́ wo lèmi lè ṣe fún ọ?" Ọ̀rẹ́, èmi náà fẹ́ kó mọ̀ wípé bí Ọlọ́run kò bá ràn ọ́ lọ́wọ́, kò sí ẹni tó lè ràn ọ́ lọ́wọ́ o. Ẹni tó bá ràn ọ́ lọ́wọ́, Ọlọ́run lò ó fún ire rẹ ni. Bí Ọlọ́run ò bá fi àyè gba irú ẹni bẹ́ẹ̀ tàbí kó fi sí i lọ́kàn, kò lè ṣe o. Béèyàn bá lóun ó ràn ọ́ lọ́wọ́ lọ́la, tí ò bá di ọ̀la ńkọ́? Béèyàn bá wà nípò tó bá ràn ọ́ lọ́wọ́ sí ní ipò yẹn lọ́la ńkọ́? Ṣùgbọ́n Ọlọ́run ni kì í adàgbà mọ́ pààrọ̀ oyè. Ó ní ọba tí a kò lè rọ̀ lóyè. Nígbà gbogbo ló wà ń bẹ̀. Ìrànlọ́wọ́ rẹ̀ kì í pẹ́, ìrànlọ́wọ́ rẹ̀ sì tó. Ọba yìí ó sọ ohun tí tóbìnrin yìí ò mọ̀, torí pé dípò kó lọ bá Ọlọ́run, ó wu ẹni tó nípò, ó wu ẹni tó ní ọlá. Ohun tó sì ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó ní ìjákulẹ̀ nínú ayé leléyìí. Wọn ó ti máa wò wípé àwọn ọmọ gbá, àwọn ọmọ àwo, débi wípé dípò kí wọn ó ké pe Ọlọ́run tàbí kí wọn ó wojú rẹ̀ fún ìrànlọ́wọ́, ènìyàn òun náà ni wọn ó máa wojú rẹ̀. Ìwọ tó ń wò mí tó ti ní ìjákulẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́dọ̀ àwọn tó nípò, lọ́dọ̀ àwọn tó lọ́lá, òun wò wípé aráalé rẹ̀ ló wà nípò, yóò ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ náà mọ̀ pé ìjákulẹ̀ ló ń bá pàdé lọ́dọ̀ wọn. Ó ti wò pé ọ̀rẹ́ rẹ ni, ọmọ ṣọ́ọ̀ṣì wa ni yóò ràn lọ́wọ́. Ìwọ náà mọ̀ pé ìjákulẹ̀ ló ń bá pàdé. Ó tó àkókò kó o mọ̀ wípé bí Ọlọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, kò sẹ́ni tó lè ràn ọ́ lọ́wọ́. Ìdí nìyí, Ọlọ́run tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kó fi ṣe àkọ́kọ́, òun náà ni wọ́n fi ṣe ìgbẹ̀yìn, nítorí pé wọn ò mọ̀ wípé ẹni tí Ọlọ́run bá fẹ́ lò lọ́lọ́run lò fún yẹn o. Pé èèyàn wà nípò kò túmọ̀ sí wípé yóò ṣe é. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, Ó ní Ọlọ́run ló ń mú ká fẹ́ ká sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Bí Ọlọ́run ò bá fi sí wọn lọ́kàn, wọ́n lè gbèrò rẹ̀, ó lè mọ́ lè ṣeé ṣe fún wọn. Ọba yìí sọ fún obìnrin yìí wípé tọ̀, bọ́lọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, ta lèmi láti ràn ọ́ lọ́wọ́? Mo láìkí Dáfídì lọ́pọ̀lọpọ̀, torí tí èèyàn bá wo ìwé Sáàmù, bó tilẹ̀ jẹ́ pé ọba lòun náà, ṣùgbọ́n mọ̀ wípé ìrànlọ́wọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Ní gbogbo ìgbà ló máa ń gbàdúà fún ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ẹ jẹ́ ká wò ó nínú ìwé Sáàmù 44 ní ẹsẹ̀ 26. Ó ní, gbéra nílẹ̀ kí o ràn mí lọ́wọ́, gbà wá sílẹ̀ nítorí ìfẹ́ rẹ tí kì í yẹ̀. Ó béèrè ìrànlọ́wọ́ Ọlọ́run pé Olúwa, nítorí ìfẹ́ rẹ tí kì í yẹ̀, Olúwa ràn mí lọ́wọ́. Ìfẹ́ Ọlọ́run kì í yẹ̀ o. Ìwọ náà lè béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni ọ̀nà tó gbà nílò ìrànlọ́wọ́? Bóyá lórí iṣẹ́ ni, bóyá lórí ọmọ ni, bóyá lórí ohunkóhun ni tó nílò ìrànlọ́wọ́. Mo fẹ́ kó o wo Ọlọ́run fún kó o wòkè fún ìrànlọ́wọ́. Ó ní Olúwa ní agbára àti asà mi, ó ní mo gbẹ́kẹ̀lé. Psalm 28 nìyẹn lẹ́sẹ̀ ìkeje. Ó ní Olúwa ní agbára àti asà mi, ó ní mo gbẹ́kẹ̀lé, ó ràn mí lọ́wọ́. Hallelujah. Ó ní ó ràn mí lọ́wọ́, ọkàn mi sì kún fún ayọ̀, mo sì fi orin ìyìn dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ rí i pé bí èèyàn bá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, ó mú kí ọkàn èèyàn kó balẹ̀, ó kó kọ́ ènìyàn, ó sì mú èèyàn ó kọrin ọpẹ́ lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ ọpẹ́ ni yóò já sí, ìwọ náà yóò kọrin ìdúpẹ́ lórúkọ Jésù. Ó ní Olúwa ní agbára àti asà mi. Ìwọ náà fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, kó o wá sí abẹ́ àgbélébú. Bó o bá tí ní Jésù tó ń gbọ́ mi báyìí, kó o fi ayé àti ọkàn rẹ fún Jésù. Kíwọ náà ò lè kọrin pé mo fààyè á tìfẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. Kí wọn náà fi ayé àtìfẹ́ rẹ fún un, kí wọn náà ò lè wí gẹ́gẹ́ bí onísáàmù tó wí pé Olúwa ni agbára àti asà mi, òun ni mo gbẹ́kẹ̀lé. Ta ni ìwọ náà gbẹ́kẹ̀lé? Ṣé bàbá àṣàlẹ̀ kan ni? Ṣé bàbá Yẹ̀mí wò ní ta lọ gbẹ́kẹ̀lé? Ṣé ènìyàn ni àbí alágbára ayé kan tàbí ẹni tó wà nípò? Ó ní òun ni mo gbẹ́kẹ̀lé. Ṣé ìwọ náà lè sọ tìgboyà tìgboyà pé Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé? Ṣé ò ti máa dọ́gbọ́n sí báyìí? Ṣé ìwọ náà ò ti máa tẹ́ lábẹ́ báyìí? Ṣé Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé rẹ? Tó bá jẹ́ ìgbẹ́kẹ̀lé rẹ, ó di dandan yóò ràn ọ́ lọ́wọ́. Ó ní ó ràn mí lọ́wọ́, ọkàn mi sì kún fún ayọ̀, hàn, mo sì fi orin ìyìn dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ rẹ, mo ní ọpẹ́ ni yóò já sí. Onísàmù ó mọ tí à ń pè ní kí a béèrè ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ní ọwọ́ Ọlọ́run. Àdúrà tí a fẹ́ gbà lónìí nìyẹn. Àwa náà fẹ́ béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Ní Psalm 38 verse 22, ó ní yára ràn mí lọ́wọ́, Olúwa ìgbàlà mi. Wọn náà ó gbà gẹ́gẹ́ bí onísáàmù ti gbà, bí Olúwa yára ràn mí lọ́wọ́, Olúwa ìgbàlà mi. Ṣé o ti dẹni ìgbàlà? Torí ńgbà tó máa wí báyìí, ó ní Olúwa yára ràn mí lọ́wọ́, Olúwa ìgbàlà mi. Ṣé wọn náà ti dẹni ìgbàlà? Ṣé wọn náà lè sọ pé Olúwa ìgbàlà rẹ ni? Àtọ̀ kò tí ì pẹ́ jù. Bó o bá sì ṣe ìpinnu yẹn, o lè ṣe lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí o ṣe ń gbọ́ mi yìí. Níbi tí a fẹ́ gbàdúà lónìí nìyí, mo sì fẹ́ kí wọn náà ó gbàdúà pẹ̀lú ohun gbogbo tó wà nínú ọkàn rẹ pé Olúwa yára ràn mí lọ́wọ́, Ọlọ́run ìgbàlà mi. Alágbára ni Ọlọ́run, olóore ọ̀fẹ́ ni, àánú rẹ̀ sì dúró títí láé. Ibi tí a ti gbàdúrà lónìí nìyí o, ẹ̀yin ará. Tá a bá ní ká máa wò lọ, ó pọ̀ púpọ̀. Ṣé Psalm 121 ní ká sọ ni? Ó ní èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni, níbi tí ìrànlọ́wọ́ mi ti wá. Ìrànlọ́wọ́ mi ó ti ọwọ́ Ọlọ́run wá, ẹni tó dá ọ̀run àti ayé. Níbo ni ìwọ náà ń wojú fún ìrànlọ́wọ́? Níbo ló ti nílò ìrànlọ́wọ́? Lórí iṣẹ́, lórí ọmọ, lórí ìlera rẹ? Lónìí ìwọ náà yóò gbàdúrà, Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa, ìwọ ni ìgbàlà mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ìdí nìyẹn tá a fi kọ orin yẹn lẹ́ẹ̀kan. Ó ní dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, máa wò mí níran, máa fi mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, Ó pe orúkọ Jésù, ó gbàdúrà: Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi ní gbogbo ọ̀nà. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Níbo ló ti nílò ìrànlọ́wọ́? Lórí ìlera rẹ ni, lórí ètò ìṣúná rẹ ni, lórí ilé ni? Ó gbàdúrà: Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Olúwa, yára kí o ràn mí lọ́wọ́ nítorí ìfẹ́ rẹ tí kì í yẹ̀. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Bẹ̀rẹ̀ sí í gbàdúrà: Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọlọ́run ayérayé, dìde fún ìrànlọ́wọ́ mi. Gbogbo ìwọ tí ènìyàn ti jákulẹ̀, gbogbo ìwọ tí ọ̀rẹ́, ẹbí, ará ti jákulẹ̀, bẹ̀rẹ̀ sí í gbàdúrà bí Olúwa, ìwọ ni ìgbàlà mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ó gbàdúrà: gbogbo ohun tó ń dín ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ láti kàn mí, Olúwa, gbogbo ìdíwọ́ bẹ́ẹ̀, Olúwa, fi iná palẹ̀ wọn mọ́. Gbogbo ohun tó ń dín ìrànlọ́wọ́ àtòkè lọ́wọ́ wá lọ́wọ́, Olúwa, gbogbo ìdíwọ́ bẹ́ẹ̀, Olúwa, fi iná palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Gbogbo ohun tó ń dí ìrànlọ́wọ́ mi lọ́wọ́, iná Ọlọ́run o, ó yá máa jó wọn ra. Ohunkóhun tó ń dí ìrànlọ́wọ́ lọ́wọ́ láti kan ayé mi lónìí, lórúkọ Jésù, Olúwa, mú ìdíwọ́ náà kúrò. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Bẹ̀rẹ̀ sí í gbàdúrà bí Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọlọ́run ayérayé ò, dìde fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Mo fẹ́ kó o gbàdúrà: Olúwa, ohun gbogbo tó dá, Olúwa, fi ràn mí lọ́wọ́. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run dá fún ènìyàn ó ní ìrànlọ́wọ́. Nígbà tí Ọlọ́run dá Ádámù, ó ní a kò sí olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀. Ọlọ́run sì dá olùrànlọ́wọ́ fún. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run fún ènìyàn ní ìpìlẹ̀, òun náà ní ìrànlọ́wọ́. Mo fẹ́ kó gbàdúrà: Olúwa, ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́. Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí í gbàdúrà: Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Olúwa, nípa àánú rẹ tí kì í yẹ̀, Olúwa, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Ó onísàmù, ó ní èmi ké pe Olúwa, ó ní ó sì ràn mí lọ́wọ́. Ìwọ náà ké pe Ọlọ́run lónìí ní gbogbo ẹ̀ka ayé rẹ tó o ti nílò ìrànlọ́wọ́, wípé Olúwa, ràn mí lọ́wọ́ lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ mi, lórí ìrìn àjò mi láyé. Olúwa, ràn mí lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ohun tó ń dí ìrànlọ́wọ́ lọ́wọ́ láti kan ayé mi, Olúwa, gbogbo ìdíwọ́ sí ìrànlọ́wọ́ Ọlọ́run, ìdíwọ́ bẹ́ẹ̀, Olúwa, mú wọn kúrò. Gbogbo ìdíwọ́ kó máa gbiná dànù. Gbogbo ìdíwọ́ lórúkọ Jésù, ẹ máa gbiná dànù. Gbogbo ìdíwọ́ sí ìrànlọ́wọ́ látòkè wá, gbogbo ìdíwọ́ bẹ́ẹ̀ kó máa gbiná dànù. Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà: Olúwa, lórí nǹkan báyìí, Olúwa, ràn mí lọ́wọ́. Ní àwọn agbọn ayé rẹ wo ló ti nílò ìrànlọ́wọ́ Ọlọ́run? Bẹ̀rẹ̀ sí máa béèrè wípé Olúwa, mo nílò ìrànlọ́wọ́ lọ́nà báyìí, lọ́nà báyìí, Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Ìwọ náà rántí ohun tí ọba yẹn sọ o. Ó ní bí Ọlọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, ta lèmi láti ràn ọ́ lọ́wọ́? Bọ́lọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, kò sí ẹni tó lè ṣe é. Bẹ̀rẹ̀ sí béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá, máa béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run lórí ohun tó ń là kọjá yẹn. Ìrànlọ́wọ́ Ọlọ́run ló nílò. Bí ìrànlọ́wọ́, bí ẹ̀mí mímọ́, bí Ọlọ́run ayérayé bá ti ràn ọ́ lọ́wọ́, ọ̀rọ̀ rẹ yanjú. Bẹ̀rẹ̀ sí í béèrè: á dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, má wò mí níran, máa fi mí sílẹ̀ o bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ó yá, máa wí bẹ́ẹ̀ pé Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, má wò mí níran, ipá mi ọ̀ka ń ò lè dá ṣe. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa ìgbàlà mi, dìde fún ìrànlọ́wọ́ mi. Ìwọ tó tí ì ní gẹ́gẹ́ bí olùgbàlà, bẹ̀rẹ̀ sí í ké pé Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbà mí, gbà mí lágbàtàn. Olúwa, Olúwa, gbà mí kó ràn mí lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí í béèrè lọ́wọ́ Ọlọ́run. Àánú rẹ̀ dúró títí láé, yóò sì gbà ọ́ lónìí. Máa béèrè: Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, lẹ́nu iṣẹ́, ràn mí lọ́wọ́. Lórí ìdílé mi, Olúwa, ràn mí lọ́wọ́. Lórí ìlera mi, Olúwa, ràn mí lọ́wọ́. Lórí ọrọ̀ ajé mi, Olúwa, ràn mí lọ́wọ́. Ní gbogbo ẹ̀ka ayé rẹ, máa béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Rántí o, bí Ọlọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, ọba ò lè ràn ọ́ lọ́wọ́. Béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀ bí Olúwa, ràn mí lọ́wọ́ Dìde fún ìrànlọ́wọ́ mi nípa àánú rẹ tí kì í yẹ̀. Olúwa, ràn mí lọ́wọ́. Onísáàmù ó ní ó ràn mí lọ́wọ́, ó sì wò mí sàn. Ìwọ náà béèrè bóyá o nílò ìrànlọ́wọ́ nípa ìlera rẹ. Bí Olúwa ràn mí lọ́wọ́ kó o sì wò mí sàn. Béèrè fún àánú ńlá Ọlọ́run, béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó o béèrè ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe. Bàbá náà lọ àgbàgbà ní ìyẹn fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Níbo tí nílò ìrànlọ́wọ́, béèrè lọ́wọ́ rẹ̀, yóò ṣe. Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run ayérayé, a gbé yín ga lórúkọ Jésù. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, fún gbogbo ojú tó ń wò mí, Olúwa, ẹ ṣé. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù, kó rí ìrànlọ́wọ́ gbà lórí iṣẹ́, lórí ìlera rẹ, lórí ìrìn àjò rẹ láyé. Lórúkọ Jésù, kó rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo ohun tó ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́, lórúkọ Jésù, kó máa gbiná dànù. Lórúkọ Jésù, kó rí ìrànlọ́wọ́. Ní orúkọ Jésù, kó rí ìrànlọ́wọ́. Gbogbo ohun tó ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́, lórúkọ Jésù, kó máa gbiná dànù. Ògo ni fún orúkọ Olúwa. Ohun tó ti béèrè, àánú Ọlọ́run kó fi lé ọ lọ́wọ́. Ọ̀nà rẹ kó là, ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Àtọ̀ ẹ̀yin ará ẹ̀, àkú àdúrà o. Lórúkọ Jésù, yóò dára fún wa. Àtọ̀ orúkọ tèmi náà ni Paul Akínpẹ̀lú láti iṣẹ́ ìránṣẹ́ Kingdom Life Apostolic Chapel ní Birmingham. Àtọ̀ ìwọ tí o bá wà lágbègbè, ní gbogbo ọjọ́ Sátidé a máa ní àdúrà láàárọ̀ tó gbóná girigiri, kí wọn náà kó darapọ̀ mọ́ wa nínú àdúrà. Níbikíbi tó bá sì wà ní gbogbo àgbáyé, o lè join àdúrà àárọ̀ ní Yorùbá pọ́nbélé ní ọjọ́ Tuesday gbogbo. Tí o bá fẹ́ láti mọ̀ nípa rẹ̀, kó kàn sí wa. Orí fóònù ni, kì í sì ṣe fóònù tí ó máa yọ owó. Níbikíbi ló ti lè darapọ̀ mọ́ àdúrà yìí ní orí fóònù. Ara àwọn ìwé wa náà ní tí à ń wò yìí o, náà la pè ní Freedom in Christ, a Practical Guide to Deliverance. Ó dáa lọ́pọ̀lọpọ̀. Bí ẹ ò bá lè ní ìwé yìí lọ́wọ́, yóò ràn ọ́ lọ́wọ́ láti mọ bí ó sì yẹ kó gbàdúrà lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Tó bá jẹ́ pé àkókò tí o sì ń wò mí yìí, tó bá jẹ́ pé ètò yìí ò tí ì lọ, mo fẹ́ kí a fi sọ́kàn. Ní ẹ̀ẹ̀kan lọ́dún, a máa ní ohun tí a pè ní 24 Hours with the Lord fún 2018 yìí o. Ọjọ́ 10 sí 11 oṣù August náà ni. Àbá bá ti bẹ̀rẹ̀ àdúrà ní aago 6 ní ọjọ́ Friday, ó di aago 6 ní ọjọ́ Sátidé. Níbi gbogbo ni àwọn èèyàn ti ń wá. Bí ìwọ náà tí ò bá rí ètò yìí, tó bá sì jẹ́ pé ọdún eléyìí ti kọjá lọ kó tó di pé òun wo àmóhùnmáwòrán yìí, o lè kàn sí wa mọ àkókò tí ti ọdún tí òun wò tí yóò jẹ́, kí wọn náà kó lè darapọ̀ nínú àdúrà pẹ̀lú wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tọ́ títí tí wọn ó tún máa wá sí ojú ìmóhùnmáwòrán wa ní ọjọ́ mìíràn. Àtọ̀ níbi tí mo fi àdàgbà ẹ̀rọ sí lónìí náà nìyí. Àtọ̀ orúkọ tèmi gẹ́gẹ́ bí a ṣe ń wò náà ní Paul Akínpẹ̀lú láti iṣẹ́ ìránṣẹ́ Kingdom Life Apostolic Chapel ní Birmingham. Lórúkọ Jésù, ó rí ìrànlọ́wọ́ ńlá gbà. Tọ́ ó dìgbà kan náà títí tí a ó tún máa pàdé. Ó dàbọ̀.